Still on justice for Mohbad. No justice, no peace. My people, hey, they thought it was over until this one surface. Now see that 3-second video, omo, e just dig out fresh update. Like, e just dig out the beginning. E just be like say na today today na im Mohbad kpai, because ever before, no evidence, nothing tangible to hold on to concerning this whole Mohbad case. But with this very 3-second video now, automatically it shows that Mohbad kpai for inside house, and na him and Wunmi na him do the kitikiti and katakata together. No hiding place again, no hidden secret, because inside this very update, guys, now una go hear a lot, a lot and a lot. Make una make sure say una no skip any given part. Make una watch am from beginning to the end so that una go use una ear hear am. Make e no be like say na me come dey talk wetin no dey. Una go hear even Wunmi voice, how they take start the conversation wey lead to the quarrel wey come lead to the kpai of the young talented rapper. Chai, my people, inside life things really dey happen. Make I no come dey take much of una time. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe. Hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ha! 3 seconds video tí wọ́n ń pariwo lélẹ́yìí, 3 seconds video tí Yomi ń gbé pamọ́ lélẹ́yìí. Ah, evidence náà ni lóòótọ́. A lè pè ní evidence because ariwo tí mò ń gbọ́ yìí, ohun tí mò ń gbọ́ yìí, ohun Wùmí ni. Ṣé ẹ rántí nígbà tí Wùmí pe bàbá Mohbad tó ní, "Bàbá, bàbá, tí bá ikú bá pa Liam, tí ikú bá pa Liam, ikú bá pa ẹni"? The same ohun yẹn òun lẹ̀ ń gbọ́ níbí yìí o. Tí Wùmí bá ti tó bá ti ń bínú, tó ti ń vibrate, ohun tó máa ń lò lélẹ̀, ohun Wùmí lélẹ̀. Wùmí àti Mohbad lélẹ̀, àwọn ni wọ́n jọ ń jà, ṣùgbọ́n wọ́n cover ẹ̀ torí pé wọ́n fẹ́ kí Yomi wá san ₦3 million, òun náà ṣe cover ẹ̀. This is just a tip of an iceberg. Run through it again ká tó close, ẹ jọ̀ọ́.
Okay. Bàbá bá tí mo pe bàbá torí a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ phone forensic. So nígbà tá a pè tí mo wá pe bàbá pé ṣé kí náà ń ṣe lé lórí, bàbá wa sọ pé àwọn ti ṣe oríṣiríṣi.
Wọ́n ní Wọ́n ní English, wọ́n ní English, please. Ẹnìkan wà níbí báyìí yá, ó máa English ló máa ń fẹ́.
Okay, what happened is that at Latisne platform today, some people were asking that what is going on concerning the phone forensic. That if possible that they can finance it over there, that they are ready. So they now asked me to call Baba. Then I picked my phone, I called Baba. And Baba said they have been working on it. That what those people require from them is what they are working towards. But they were meeting some obstacle, which is not natural obstacle, which is some people were trying to block Baba to have that document so that they won't be able to go for that phone forensic. So, and Baba said he has already called San Shitu and briefed San Shitu over the stuff. And Baba and San Shitu, they were having a meeting on Monday, coming Monday. So San Shitu said he's going to work on everything. You know, before it was Odumosu that is handled the whole stuff.
Every damn thing now that is not going to leave any stone untouched. Ordinarily, due to the situation of the whole thing now, I'm not going to go into details. But according to Baba today, a lot of things has been put in place which they are working on. And I know we're going to get a result so soon. So that is what happened for today. He said that SAN Shittu has already he has ready to handle all the matters, and anyone that requests him to go to the station by himself, he will go. So, and anything he wanted to get from maybe from police or from maybe from the hospital, maybe from the local government, maybe from the state, he will go there by himself. And anybody that will say, "No, you are not entitled to be giving this," they're going to iron it, they're going to iron it in a legal way. So the constitution that banned them not to release some documents for him, they will quote him for him, and he too will let them know what the law says about the stuff. So that is what I can say for now.
Okay, So that is just that. That is just that.
Yeah, that is just that.
So that is just the summary and the updates so far. Okay, so now we are able to get that. Okay, before, SAN Shittu was not doing anything. Okay, before SAN Shittu wasn't doing anything. It was just a decoration to going to the inquest. It was just for decoration. But now he is taking control of everything. Anything that we want to do, he will do it. Okay, so that is just it. That is that for that. According to, okay, yes, that is that. So that is that for that.
That is That about that.
About that. So that is what Mr. Lati always says. So now we are able to know that now SAN Shittu is taking absolute control. It's not God though, for me to use that word, it's not God, but just to express just an expression to tell us that, to explain that SAN Shittu is overseeing everything. Okay o, ṣé we want to do forensic ni? Okay, SAN Shittu, oya, forensic, you will go there. Ṣé we want to do this one ni? We want to write letter, we want to ṣe kinní kan. Okay, SAN Shittu, he said he will go there. Fully in charge. Thank you, Queen Ajike.
DNA. Baba mentioned the DNA, that the DNA is going to be, they're going to start it from primary now. It's not going to be where they stop. No, he said that one is no. That they're going to start it from primary now. That the one they have already, the one they are doing before, that nobody have belief on that. Says SAN Shittu is going to start the something from grassroots now. So everything is going to be is the new approach. Everything is new approach. So, this new development now, because SAN Shittu has already ready. I think they have finalized. He said they're going to sign some document on Monday, which is going to authorize Shittu to do everything.
Yeah. Run through.
Ọ̀rọ̀ yá bàbá yẹn ò wá justice, ó ń cover àdúrà ni, ó ń ṣe gbá kan ni. Kò rí bẹ́ẹ̀. Tí n bá ń wá ìdájọ́ òdodo, ohun tí òfin bá sọ, mo sọ ní station, tí àdúrà bá lọ́wọ́ ń bẹ̀, ó ṣẹ̀wọ̀n ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Now, àwọn àkíyèsí tí èmi rí tí mo fi ń rí i pé àwo kan ti ń bẹ nínú àwọ̀ ẹ̀wà rèé nípa ọ̀rọ̀ àdúrà.
More than a year tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú rèé, Àdúrà ò tí ì pè mí lórí fóònù báyìí. Ẹ jọ̀ọ́, àwọn OPC tó fi ń ṣọ́ òun, tó fi ń ṣọ́ ìyá ẹ̀, ta ló gbà wọ́n fún wọn kó máa ṣọ́ wọn? Ṣé Àdúrà ò lè dárìn ni? Kò mọlé bàbá ẹ̀ ni? Kí ni wọ́n ń bò tí wọ́n fi fọ Àdúrà mọ́ra? Tí ẹnìkan wá ń bọ́ ta tó ń ròyìn Àdúrà bíi pé òun ló bí. Now, kí n padà sórí ọ̀rọ̀ mi nípa ọ̀rọ̀ Yomi Fábíyì. A jọ pàdé rí, a dẹ̀ wò ó sọ́tún, a wò ó sósì. That very day, ó dẹ̀ kọ petition. That very day, ó kọ statement nípa ohun tó fẹ́. Ní àkọ́kọ́, mo débẹ̀ torí pé orúkọ tèmi lọ ń dá ọ̀tọ̀ ni, mi ò lè blame ẹnikẹ́ni. Nígbà mo wọ station, Àdúrà Lọ́ba ni èmi ń pariwo. Nígbà tó tún yá, mo tún béèrè Dàmọ́lá, kò síbi tí wọ́n bá mi wá. Mo ṣe wà ń Kẹjà, mò ń pe Pàǹtí pé ẹ jọ̀ọ́, nǹkan báyìí mò ń wá, nǹkan báyìí mò ń wá, nǹkan báyìí mò ń wá. Wọ́n lọ sí gbogbo àwọn tó wà nù sẹ́ẹ̀, wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ Àdúrà. Ẹ wo, àbí Shedrack ni? Wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó dá Dàmọ́lá ńkọ́? Wọ́n tún wá lọ, wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ Dàmọ́lá. Wọ́n wà confused. Mo lọ dúró síta, mo bẹ̀ sí ń wá Yomi Fábíyì láti mọ̀ pé ó wá gbogbo bí mi ò rí. Ó ní bàbá, ó ní ó wà ń bẹ́ẹ̀. So wọ́n ti sọ fún mi pé ó wà ń bẹ́ẹ̀, wọ́n láti fà máa dúró dè ó tó mi jọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, tí mo dẹ̀ rí pé iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tó dáa ni, ṣùgbọ́n àwọn kankan wà ń bẹ̀ tí ò jẹ́ kí inú mi dùn. Ìkíní, wọ́n ní ìwádìí tí àwọn wá, wọ́n ní ó yàtọ̀ sí ikú tó pa Mohbad. Aráfá ni Fátìmọ́ wà. Àwọn tó sọ pé àwọn ní síkìtì ikú tó pa Mohbad, ara kan náà ló yẹ kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ká lè wá ikú tó pa ọmọ yìí. Wọ́n ní ó yàtọ̀ síra wọn, wọ́n ní ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ ni tí àwọn ń ṣe. Ó dẹ̀ ní òkè ọmọ tó wà ní sẹ́ẹ̀ lọ́dún ọkọ̀ bá mú wá. Ọmọ dẹ̀ rí mi, ó lóun mọ̀ mí. Ṣé ìwọ rèé? Ó lóun ni. Ok, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́? Ó dẹ̀ sọ, ó ní lóòótọ́ mò ń bá Yomi Fábíyì sọ̀rọ̀, ó lóun mò ń bá sọ̀rọ̀ pé kì í ṣe Àdúrà. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ó dorí kodò, kò ní ánsà fún un. Lọ́yà mi wà pẹ̀lú mi, Yomi Fábíyì wà ń bẹ̀. Ohun tó sọ lójú gbogbo wa nìyẹn. Now, tí ẹ bá sọ̀rọ̀ nípa 3 seconds video, mo gbọ́ ni, èmi ò gbà torí pé mi ò tí ì rí. Now, níbi tí justice dé yìí, mi ò fẹ́ kí ẹnìkan náà ní evidence kan òun hide ẹ̀, ìyẹn ò ṣiṣẹ́ o. Evidence tó bá ní tó lè fún lọ́ọ̀yà mi, tó lè pè mí, ẹlòmíà sọ pé àbá ò fẹ́ justice, àbá ò fẹ́ justice, kóró gbá lẹ́nu ẹni tó bá sọ bẹ́ẹ̀. Ok, kí ni mo wá ń fẹ́ jàre? So bí ìrìnàjò mi ṣe rí nìyẹn. Ẹnikẹ́ni tí ó bá ṣí mọ́ lọ́wọ́, kó fi mú dánrin ìjọba o. Ní ìtọ́jú bá ti rí pé ẹ ọmọ mi náà dárúkọ ẹ wá débẹ̀, ó wá ń cover ẹ̀, ó ní ọmọ ní òní ṣèdí bẹ̀bẹ̀ káfíìdì sí. Yes, ó lè sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ pé tá bá wá justice títí, tá bá ti rí díẹ̀, ẹbí mi ṣe máa retain as ẹbí mi. Ṣùgbọ́n mo fi gbogbo ohun tí mo ní búra fún yín pé nínú ìgbójẹ́ ìyá mi tó ti kú gan.
Náà ló lọ́wọ́ nínú ikú Mohbad, kó jìyà ẹ̀kọ́ tó lọ. Kò sí ìgbà ní àkókò tí mo wà yìí gan, ó jẹ́ àkókò tí mo bí fún orí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi yẹn. Ọmọ mẹ́ta mo bí ní ọjọ́ kan náà on the third. Ní àkókò tí mo wà yìí, mo tún feel ẹ̀ bíi pé ó tún ṣe ẹ̀kú ni. So kí ìpá sọ pé ò ní evidence dání, ẹ àdúrà ta fóònù gbà tó wá ta fóònù, so ó ní evidence yẹn dání, ẹ̀gbọ́n ẹ̀kú ò dẹ̀ mú dání. Ẹnìkan wá ṣèwà fẹ́ lọ fi gbọ́ owó, fẹ́ fi gba lásán, ẹ wá ní kínú mi dùn sí. Ẹni tó bá ní evidence tí ò gbé jáde níbi tó bá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ gan ní apààyàn, because kì í ṣe gbogbo nǹkan lógún máa ń pààyàn àbí kìíní kan. Àìní justice gan ó lè pààyàn. Ẹlòmíín kan wò mí báyìí pé, ah, bàbá ti move on, bàbá ti ń ṣe gbá. Àìrí justice ó lè pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe ogun, kì í ṣe ebi nìkan ló ń pààyàn o. Àìrí justice gan ó lè pààyàn. Pẹ̀lú ayé wo rèé? Pẹ̀lú ayé wo ló ń wà yìí? So mo rọ̀ wá, èmi o, mi ò ní fọwọ́ bùn kankan nípa ọ̀rọ̀ justice for Mohbad. Anything tó bá ṣí mọ́, ẹ jẹ́ kó face penalty ẹ̀. Kò dẹ̀ síbi tó lè sọ pé justice yẹn wà, àjọ máa wá débẹ̀ ni. Ẹ jẹ́ n dúró báyìí. So tọ́ba ní tó ní ìbéèrè, mo fi dá yín lójú pé mo ready láti dáhùn ìbéèrè. Please, Máyọ̀wá.
A rubbish. Tell me platform, you people speaking rubbish. Ẹ ní ọpọlọ. Ìwé lọ́lọ́ ka ẹ̀ kàlàkàì. Àwọn ìyá yín àti bàbá yín, wọ́n ti fowó jóná. Tẹ́mi platform, jobless woman. Ayé yín máa rún bí apẹ̀rẹ̀ inú agbọ̀n ni. Ayé yín ó kù bí aṣọ tó tò sínú bẹ̀m̀bẹ̀ tí wọ́n wọ̀ mọ́. Ẹ̀yin aláyé sàn. Ayé yín máa la baskẹ́ṣì. Ẹ̀yin olórí burúkú, àwọn bò tó ti làdé ẹ̀yìn Tèmi platform ní àṣànà obìnrin Tèmi platform ní àwọn olórí burúkú tọ́nà kan sílé tó tún yànlè káàkiri. Ẹ̀yin olórí burúkú, motherfucker, motherfucker ni yín. Tèmi, ẹ gbé mi sókè ká tiẹ̀ jọ sọ̀rọ̀. Àwọn kan wọn lè spẹ́ alórí burúkú gan sọ pé ẹ go and correct your name before you can talk to me. Ká yọ kára gbá fún ọ. Appointment tí mò ń lọ àti sùkúù tí mò ń lọ, wọ́n lọ ń bá mi kọ́ ọkọ̀ mi. Bá ní dìde kí n wá kọ́ ọkọ̀ sójú blackboard, àbí tó bá ní kí n dìde kí n wá kọlù tí mo ti wá, wọ́n lọ ń bá mi kọ Nàìjíríà. Ẹ̀yin olórí ibú èbó lẹ́gbọ́n ẹ̀sìn ní làákàyè. Bí ìwé àkàjù bá ti pọ̀ jù náà, ọpọlọ èèyàn máa dorí kodò ni. Ẹ̀yin aláyé sàn, aláyé bí ayé làgìdì, ẹ̀yin táyé yín ò wùyàn, tẹ́ ń ṣe bí ewúrẹ́, ń ṣe bí àgùntàn. Ẹ kàn dàbí ènìyàn ní, ewúrẹ́ ni yín, òfófó ni yín, ẹ̀ ní jèrè. Wùmí àjèrè ká yẹ Wùmí tẹ́ ń jà fún. Ẹ̀yin tẹ́ ń jà fún Wùmí gan kò ní yẹ yín lápapọ̀. Tẹ́mi, try to bring me up in your platform. Má gbé ẹlòmíì sókè kọ́kọ́ kèmí àti káwájọ bára wa sọ̀rọ̀ wọ́n náà wọ̀ ó ní jèrè. Má bá yé yẹ jẹ́ màá rún yẹ mórí platform ẹ̀. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè. Olè Wùmí, olè apọkọjáyé. Ikú wo ló pa Mohbad? Olórí burúkú, tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Ó ṣàfẹ́ pa mí. Tó o bá pa mí, ìwọ ṣáà ló pa mí. O ti mọ̀ páwọn èèyàn ò ní rò sí ẹ. O máa ṣọ funfun ojúnú bẹ́ríà. Olórí burúkú tẹ́mi, ẹ̀ lè bèrè ní kíní ìtumọ̀ aṣọ funfun. Ìkòkò ọbẹ̀ náà ojú sínú bẹ́ríà. Olórí burúkú, ẹ fẹ́ pa spirit Mohbad kó mọ̀ bá a jà. Ó kú, Mohbad máa jà. Ó ti tamper tí ò yẹ kó tamper, ó ti pa ẹni tí ò yẹ kó pa. Apámọ́ ẹlẹ́lẹ́yìí ò tún pa mí mọ̀ ká yọ. Ẹ jẹ́ ń dákẹ́ kí n fi mọ́ bẹ́ẹ̀ bí ẹ̀bà.
Gbàsíkì láàárọ̀ yìí lọ́wọ́.
Jùmọ̀kẹ́, kí ló dé gan? Kí ló ń ṣe láyé tó ò tí ì gbóògùn jẹ? Wàá wá digi eléra, ò ní rẹ́ni gbé ẹ sílé. Wàá mọ̀ pé tẹ́dìyẹ bá dà mí lóògùn, máa fọ́ lẹ́yìn nínú ìrìn àjò tá à ń rìn. Àdàbí tí n bá ṣàbúrú sí yín sẹ̀, àdàbí tí n bá ṣàbúrú sí yín, àdàbí tí n bá robi kàn yín ká tó débi tá a dé yìí. Tí ò bá ń ṣe àfọwọ́fà yín ló bá wa débi tá a dé yìí. Àdàbí yẹn nìkan ló kù. Tí ò bá rí bẹ́ẹ̀, sọ pé kì í ṣe mi mo sọ bẹ́ẹ̀. Jẹ́ kí nǹkan kan ṣe mí kó ṣàwọn ọmọ mi ẹ́ níbi tá a wá bá dé kò ṣeré Moscow. Tẹ́ ẹ bá sọ òkò kan sí mi, màá sọ 33 sí yín.
Màá sọ atare lù yín. Abẹ́ sunkún lórí Liam àti lórí ìwọ náà. Dánwò, wàá mọ̀ pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ ọmọ Ìyábọ̀, ìwọ ló ń fi èmi ṣeré o. Ibi tí mo ti lọ́kọ, wọn ò fi mí ṣeré ń bẹ̀. Jùmọ̀kẹ́ ọmọ Ìyábọ̀, ìwọ ló ń fi mí ṣeré, tó ń fi mí tàfàlà, ṣùgbọ́n ibi tí mo ti lọ́kọ, wọn ò fi mí ṣeré. Ṣóyí ẹ, Jùmọ̀kẹ́, o ṣàfẹ́ di àgàn alẹ́ ṣá, o ò ṣàfẹ́ kọ́mọ sí ẹ, o fẹ́ fojú sunkún ọmọ, torí èmi ò sí nínú àwọn ọmọ ẹ mọ́, èmi ti dá wà, mi sí nínú ọmọ ẹ. Àmọ́ o ò fẹ́ kí Wùnmí, o ò fẹ́ kó dúró sí ẹ. Àwọn ọmọ mi ò kúkú mọ̀ ẹ́ ní girama, Liam grandma ló máa ń pè ẹ́. O ò dẹ̀ fẹ́ kí Liam kọ́ṣo tí Wùnmí bílẹ̀ fún ẹ kó tó kú, o ò fẹ́ kó dúró sí ẹ, torí kọjọ́ 7 yẹn tó pé àti lẹ́yìn ọjọ́ 7, nǹkan kí nǹkan tó bá sà sí mi, ó máa padà lọ bá wọn ni. Ẹ Wùnmí, ó ṣàfẹ́ Jùmọ̀kẹ́, ó ṣàfẹ́ bá débi tó máa gbóògùn jẹ. Kí ló ń ṣe láyé, Jùmọ̀kẹ́? Kí ni ó ń ṣe láyé? Ayé àwọn eléyìí ti bàjẹ́, àbọ̀mọ̀káyé wọn bàjẹ́, wọ́n wá rí ìwọ náà, ó wáyé, ó rí ilé ayé mẹ́ta. Wo bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí, wo bá ayé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí, wàá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe rí.